Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti gúnlẹ̀ sí orílẹ̀-èdè Ethiopia lénìí fún ìpàdé kan tó ṣe pàtàkì. Wọ́n ti sọ di mímọ̀ látẹnu abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà wípé ó ṣe pàtàkì láti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ ètò owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti pagi ìkìlọ̀ fún àwọn ilé ìfowópamọ́ tí wọ́n kàn án nípa fún àwọn oníbàárà wọn láti gba owó ó kéré tán 20,000. Ẹni tí ó jẹ́ adarí gbogbogbò àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni ó ti sọ di mímọ̀ pé kí wọ́n fi ààyè gba àwọn ìlú lọ́lọ́kan-ò-jọ̀kan láti máa gbé èròjà ogun kiri fún ààbò ara wọn. Ìyàwó olóògbé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Akérédolú, ni ó ti sọ di mímọ̀ pé àìgbọràn ló ṣekú pa ọkọ rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná ni akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti sọ̀rọ̀ wípé láìpẹ́ láìjìnà yóò fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí i. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti balẹ̀ sí ìlú Addis Ababa tí ń ṣe olúùlú orílẹ̀-èdè Ethiopia láti kópa níbi ìpàdé kan èyí tí ó ní ṣe pẹ̀lú àjọ àwọn olórí orílẹ̀-èdè àti ìjọba ẹlẹ́ẹ̀kejìdínlógún irú rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe máa gbìnàyà ní èní wọ ọjọ́ 18 oṣù kejì ọdún tí a wà yìí. Olùdámọ̀ràn àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà, ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde lówùúrọ̀ òní, níbi tó ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti balẹ̀ sí orílẹ̀-èdè Ethiopia fún ìpàdé kan tí wọ́n pè ní AU Summit. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ẹni tí ń ṣe igbákejì fún ọ̀rọ̀ ìlànà ní orílẹ̀-èdè Ethiopia, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Estero, àti alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar kíkàbọ̀ nígbà tí wọ́n gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú. Tuggar ni ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìpàdé náà àti àwọn nǹkan tí ó lè mú wá gẹ́gẹ́ bí àǹfààní fún orílẹ̀-èdè méjèèjì náà. Lára àwọn ènìyàn tí wọ́n wà níbi ìpàdé náà ni a ti rí àwọn alákòóso tí wọ́n kọ̀ wọ́n rìn pẹ̀lú ààrẹ lọ sí orílẹ̀-èdè Ethiopia. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé níbi ìpàdé náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò ti máa sọ àwọn ọ̀rọ̀ kan èyí tí yóò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà àti ètò ààbò ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò tún máa kópa níbi ìpàdé kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera àti ìdásílẹ̀ àwọn nǹkan kan ní ilẹ̀ adúláwọ̀. Ìgbàgbọ́ wà pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa padà sí orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 17 oṣù kejì ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà Abbas Tajudeen ni ó ti fi ọjọ́bọ̀ Thursday àná sọ di mímọ̀ wípé ó tó kí àtúnṣe dé bá àbádòfin owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa figagbága pẹ̀lú àwọn ìṣòro kan nígbà tí wọ́n bá kọ̀ láti ṣe àtúnṣe sí àwọn ohun tó dàbí owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lára ìgbéléwọ̀n tí àwọn rí ni pé orílẹ̀-èdè Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tí wọ́n pa owó wọlé lábẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe kéré púpọ̀. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yìí sọ di mímọ̀ lásìkò tó gba àlejò àwọn ìgbìmọ̀ kan tí ó ní ṣe pẹ̀lú owó orí ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ fún wọn níbi ìpàdé náà wípé ó ti ṣe báyìí, ó ti ṣe díẹ̀ èyí tí àwọn ti gbé àbádòfin àtúnṣe owó orí náà fún kíkà fún ìgbà kejì.
Ó wá sọ di mímọ̀ níbi ìpàdé náà ni pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti gbé ìgbésẹ̀ àtúnṣe láti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ń pa owó wọlé dáadáa ní ọ̀nà tí ó pọ̀, àti pé àwọn nílò láti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ àbádòfin owó orí yìí láti lè ṣe àtúnṣe fún àwọn nǹkan kan nípa ti owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ilé ìfowópamọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kàn án nípa fún àwọn oníbàárà wọn wípé ó kéré tán owó tí wọ́n lè gbà ní 20,000, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ ṣáájú. Wọn ní irúfẹ́ ìwà yìí àti ìlànà yìí ni ó ń tàpá sí ìlànà tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdáhùn sí àwọn ìbéèrè kan lójú òpó abẹ́yẹfò Twitter X wọn lọ́jọ́bọ̀ Thursday àná ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé ní báyìí àwọn ti ránṣẹ́ sí gbogbo àwọn ilé ìfowópamọ́ ní pé kí wọ́n dẹ́kun irúfẹ́ ìwà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni tó bá kọ̀ láti ṣe eléyìí, àwọn yóò fi imú rẹ̀ kàtà òfin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé kò sí òfin kan tó fi ààyè gba ilé ìfowópamọ́ láti máa fi ọwọ́ lálẹ̀ pé iye owó báyìí ni àwọn oníbàárà wọn yóò máa gbà. Bákan náà ni ilé ìfowópamọ́ gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà CBN ni wọ́n gba àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lámọ̀ràn láti lè gbé igi dínà àwọn owó kan tí wọ́n yóò máa já nígbà tí wọ́n bá gbowó níbi ẹ̀rọ ATM. Wọ́n rọ̀ wọ́n láti máa ṣe àmúlò àwọn ẹ̀rọ ATM tó jẹ́ ti ilé ìfowópamọ́ wọn láti mú kí àwọn owó náà dínkù. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn owó tí wọ́n yóò máa já lórí àwọn owó tí wọ́n bá gbà lẹ́nu ATM ni yóò máa bẹ̀rẹ̀ ní oṣù tí a ní ọjọ́ kìíní oṣù kẹta ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS Olúwatósìn Àjàyí ni ó ti pè fún gbígbé èròjà ogun kiri láti ọ̀dọ̀ àwọn ìlú lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣe ààbò fún ara wọn àti lọ́wọ́ àwọn ìkọlù àwọn oníwà ọ̀daràn. Ọ̀gbẹ́ni Àjàyí ló pe ìpè yìí lásìkò tí ó ń sọ ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ kan níbi ìpàdé àjọ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ètò ààbò ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé kò ṣeé ṣe kí àwọn ikọ̀ ẹlẹ́ṣọ́ ààbò kí wọ́n wà ní gbogbo àwọn ìlú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Ó wá sọ di mímọ̀ pé eléyìí ni yóò ṣínà fún àti máa ṣe ààbò fún ara ẹni nípa ti gbígbé àwọn èròjà ogun kiri fún àwọn ìlú lọ́lọ́kan-ò-jọ̀kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn nǹkan bí ètò ààbò ní àwọn ìlú tí àwọn èèyàn kan ṣe ìkọlù sí. Ìyàwó olóògbé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Betty Akérédolú, ni ó ti sọ di mímọ̀ pé àìgbọràn òun ló ṣekú pa ọkọ rẹ̀ Olúwarótìmí Akérédolú, wípé gbogbo ọjọ́ ayé rẹ̀ ni ó fi ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn, àdúrà àti àwọn nǹkan bíi ẹ̀mí, èyí tí ó yẹ kó gbájúmọ́ ohun tó dàbí ètò ìlera. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé òun àti ọkọ rẹ̀ ni àwọn jọ máa ń ní ọ̀rọ̀ tí àwọn ò kí ń gba ìtọ́ ara wọn dẹ́mì, ṣùgbọ́n àwọn máa ń yanjú rẹ̀ láàrin ara wọn. Níbẹ̀ ló ti mú ẹnu bà ọ̀rọ̀ àrùn jẹjẹrẹ tí ó ṣekú pa ọkọ rẹ̀. Ó ní ìgbà kan rí òun sọ fún ọkọ òun wípé kí ó fi ìlànà ètò ìlera tọ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó kọ̀, ó gbọ́kànlé àwọn ankaṣífù, omi òróró àti àwọn àdúrà kan tí àwọn olórí ilé ìjọsìn fi ń ránṣẹ́ sí i. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ká ní ó ti gbọ́ràn sí òun lẹ́nu ni tí kò gbọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ikú rẹ̀ ò bá ti má yá. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe opó Olúwarótìmí Akérédolú ṣe ti mẹ́nu bà ọ̀rọ̀ náà, ó ní a kò lè máa gbàdúrà fún ọ̀rọ̀ bíi àrùn jẹjẹrẹ ní àgọ́ ara ẹni nígbà tí ó yẹ kí a fi ìlànà ètò ìlera tọ̀ án. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ohun tó tún Ohun tó tún fà á tí ikú ọkọ rẹ̀ fi yá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní pé òun wá fi àsìkò yìí rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ọwọ́ tó jinlẹ̀ mú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì, kí wọ́n má sì fi gbogbo ọ̀rọ̀ wọn lé ohun tí ó dàbí àṣà àti ìṣe tó sì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí. Betty Akérédolú ni ó sọ eléyìí di mímọ̀ níbi tí ó ti ń sọ di mímọ̀ pé ọkọ rẹ̀ ló fi àìgbọràn tí ó ṣe sí òun ṣekú pa ara rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest Nuno Espirito Santo ni ó ti sọ di mímọ̀ wípé Ọlá Àìná ni yóò máa tọwọ́ bọ ìwé àdéhùn tuntun láìpẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ọlá Àìná ló ti wà nínú oṣù 5 tó kù nínú ìwé àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest kò fẹ́ pàdánù pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ ní parí sáà tí a wà yìí. Santo ló ti wá sọ di mímọ̀ pé gbogbo ọ̀rọ̀ ni ó ti ń lọ láàrin Ọlá Àìná àti ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest láti rí pé ó fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí i. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé gbogbo nǹkan ló ń lọ déédéé nípa agbábọ́ọ̀lù yìí àti àwọn ìgbìmọ̀ ìṣàkóso agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé, pẹ̀lú àdéhùn àyálò ní ẹni tí ń ṣe Ọlá Àìná fi darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest nínú ọdún 2023. Látìgbà náà ni ó dẹ̀ ti ń ṣe dáadáa fún wọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gúnlẹ̀ sí orílẹ̀-èdè Ethiopia fún ìpàdé pàtàkì kan. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti ṣe àtúnṣe sí àbádòfin owó orí. Ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ilé ìfowópamọ́ ò gbọ́dọ̀ kàn án nípamọ́ fún àwọn oníbàárà wọn láti máa gbowó ó kéré jù 20,000. Adarí gbogbogbò fún àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni ó ti pè fún àgbékiri ohun tí ó dàbí èròjà ogun fún àwọn ìlú láti ṣe ààbò fúnra wọn. Obìnrin olóògbé tí gómìnà àná ní ìpínlẹ̀ Ondo Betty Akérédolú ti sọ di mímọ̀ wípé àìgbọràn ló ṣekú pa ọkọ rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ló ti sọ di mímọ̀ pé láìpẹ́ láìjìnà agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná yóò máa fẹ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.